Ìyá mi, bóyá kí n fi ọ̀rẹ́ mi lẹ̀ kó sọ̀rọ̀ níbẹ̀. Ìyá wa, kò sí odò kankan bẹ́ẹ̀. Odò tó sì wà ń bẹ̀ gan rèé. Odò tí ò ẹ mọ àwọn odò tó sì máa ń bomi tí ó kàn fi wẹ̀. Kò sódò ń bẹ̀. Ìyá wa, fọkàn balẹ̀.
Odò tí wọ́n máa ń bomi tí wọ́n máa fi wẹ̀. Àtodò kékeré àtodò ńlá. Odò lodò ń jẹ́ wò ó. Tẹ́tì rẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ kó gbọ́ mi. Mọ́jì òdodo o. Ọmọ omi ni kì í dódò o.
Kò ní dódò rárá.
Àbí torí pé wọn ò sókèlè wọn lọ́rùn. Etí rẹ mélòó? Kí ló fi ń gbọ́?
Ọ̀rọ̀ ni ìyá wa.
Mọ́ dòdò o. Ojú kẹ̀kọ́ ojú kèrè Ọlọ́run ò ní kan lẹ́yìn ọ̀kan mọ́ dòdò o. Mo fi elédùn àṣẹ.
Ẹjá ètò mọ́ lọ, ìyá wa báyìí. Ẹjá tètè mọ́ lọ.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Ká tètè bọ́kọ́.
Kì í fọ̀ràn. Odò tó sì mórí ọmọ tó jẹ́ Elédùà mọ̀ ṣàánú mi. Mọ̀mọ̀ kan mi lẹ́yìn ọ̀kan, mọ̀mọ̀ jẹ́ ń sunkún alẹ́ ọmọ kan ṣoṣo, ojú kan ẹ̀pẹ́ ojú kan èrè, Elédùà mọ̀ bá ń fi sọ rẹ̀ sọ. Èmi aláṣẹ Ọlọ́run náà láì tì lẹ́yìn.
Inú mi ti ẹ̀dùn, ayọ̀ mi kún. Ṣe nínú mi dùn dáadáa. Ọ̀rẹ́ mi, ṣé orí tí mò ń rí ṣá? Omi ẹ̀ dẹ̀ ń tàn mọ́ mi lójú.
Àṣàkẹ́, Àṣàkẹ́, sọ pé ìyá wa sọ fún ọ. Sọ pé ìyá wa sọ
Ó tàn mọ́ mi lójú ni mò ń bọ̀ ná.
Wá kìlọ̀ fún ọ kó mọ̀ lọ. Àṣàkẹ́, ó kó bá mi o. Àṣàkẹ́. Ó sì ní sùúrù, ó pé ìyá wa sọ fún ọ. Àṣàkẹ́, má ṣe báyìí. Àṣàkẹ́. Àṣàkẹ́.
After action.